Jọ, kí ni nǹkan tó ṣe gangan?
Mo ṣe ẹ̀fọ́. Ó yá.
Ṣé ìwọ ti jẹun ṣá?
No, now kò possible. Ṣé bá jọ máa jẹun ní.
Ah, kí ló dé? Àánú rẹ̀ ti dàrú. I can't just picture the problem you are having. Ṣé ayé tó wá, ayé kan tó wá, ṣé ayé kan tó kọ́kọ́ wá, ìgbà tó wáyé yẹn ò róúnjẹ jẹ?
I don't get kí ni mo ṣe.
Tó wá sọ pé ayé tó bá wá ń sìn àfi kò jẹun kú.
Ah.
Is there something wrong with you? Ṣé ní pé kò jí àárọ̀ báyìí, ẹ wá jẹun. Tó bá dọ̀sán, ẹ wá jẹun. Tó bá dòru, ẹ wá jẹun. Ó jókòó wípé what's the way forward? How are we going to progress?
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé àní jẹun mọ́nu lé ní? Kí ló dé?
Bídèmí, ó jẹ́ kó jẹun. Pàtó ó jẹ́ kó jẹun tó pé ti fún ìrọ̀rọ̀ ní ẹ́.
Ló ń sọ̀rọ̀ sí mi tó tó yìí.
Do you have anything upstairs? Ó ní ọkọ̀ upstairs ju pé kò jí báyìí, kò jẹun, kò jí, kò jẹun, kò lè máa wá bóyá máa extort owó rárá mi tó máa fi oúnjẹ tó máa jẹ.
Èmi Èmi extort owó lọ́wọ́ ẹ̀. Are you okay?
Ọkọ ẹ̀ ló ń bá wí níyẹn mi.
So normal ṣá. Mo fi owó mi dáná, mo ní kó wá jẹun, ó tún fẹ́ máa sọ̀rọ̀ sí mi. I don't understand.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ aṣòṣì máa mọ̀.
Ṣoṣo mọ́wó dé ni BLLB náà ló máa ń bá kiri.
Èmi tó bá fẹ́ mi, mo fi mọ́tò wá gbé ní bus stop ní nínú burúkú tó dúró sí.
Mọ́tò lórí burú, kábúkábú wo ló ń gbé kiri?
Mo bẹ ọ bẹ́tà, ọ̀kadà ló mú kiri.
Kábúkábú wo ló ń gbé kiri? Gbogbo wàhálà tí mo ṣe lé e lórí náà, gbogbo àdúrà tí mo ṣe last week kọ́ mo ṣe parí àwẹ̀ funfun ni.
Péjọ tí mo jáde, tí mo sọ pé wọ́n gbé ọṣẹ kan fún mi.
Olórí burúkú.
Wọ́n dẹ̀ sọ pé ọṣẹ yẹn kí n má sùn obìnrin fún 7 days. Ìjọ kẹta, ọ̀gá yẹn, ọ̀gá bẹ́ẹ̀ fún mi báyìí.
Èmi ga bẹ́ fún ẹ.
Ó ní kí n ganu sí, mo ní mi ganu sí.
Tí bá tiẹ̀ wá gà kan lẹ̀ fún ẹ, tó bá ṣe pé ogun tó ń jẹ́ náà tó sì ń ti wọ̀ ìkiri. Jẹ́jẹ́ mi ni mo sun oorun mi jẹ́jẹ́, mo sun oorun alálùbáríkà mi jẹ́jẹ́, bẹ́ẹ̀ náà ni mo bẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbá mi, mo bẹ̀ ṣé bọ́bọ̀ ìwà nínú síra. Genotype ni mo blame.
Kí ló ṣe ní tọ́pù wọn?
Bọ́bọ́ yẹn bó ṣe dáa tó, Bánjí bó ṣe dáa tó SS ni.
Sísì ni, ó máa fẹ́ bẹ́ẹ̀ ni.
Àmì lè fẹ́ bẹ́ẹ̀.
Olólówó ọmọ máa fọwọ́ gbọ́ bùkátà ni.
Ká ní mo èmi mo ṣe mistake kí wọ́n ti wá fẹ́ SS tó lówó lọ́wọ́, ó bè wọ́dún tí ò ní nǹkan kan.
Ṣé orí wèrè ni ẹ́?
Ee tiẹ̀ ọkọ̀ waste genotype ni ò ní lárí.
Ṣé o mọ̀ pé ọkọ ẹni mo jẹ́ ṣá?
Ọkọ olóyìn burúkú wo ni ẹ́?
Èmi ló ń fún ní give and take.
Mo fẹ́ bú ẹ pé kò kébi má bàa pẹ́ kú sínú ilé, ìwọ fẹ́ máa fi mí kọ́rọ̀ sọ.
Ó Bídèmí àti mo fẹ́ náà ṣe ò náṣọ ní ò náṣọ àkísà ló wọ̀ débí.
Èmi ò láṣọ lọ́rùn, ebi.
Ó àkísà ló wọ̀ débí náà.
Ó mọ bí mo ṣe gbajúmọ̀ tó mi, I be big girl, forget.
Níbo nìyẹn ní yànnà pàjá yọ̀nà Ṣàngó.
I be babe, chick ni mí. Wọ́n ló sọ mí dá láǹkàrà sínú ilé, àkàrà ni mò ń wọ̀ kiri.
Ṣebí Ṣàngó mo ti mú ẹ. Ṣàngó mo ti mú ẹ.
I do designers for now.
Designer ìwọ̀n orí ẹ̀ ta yóò rà fún ẹ.
What and so, ìwọ, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, èṣù máa gbé wa mì, èṣù máa gbé mi àtẹ̀mí, ọmọ pé wọ́n ló bẹ̀rẹ̀.
Ta yóò rà fún ẹ. Kí ló fẹ́ ṣe? Ṣíà ọkọ ẹ ọkọ ẹ
Gbogbo ẹni tó bá wà ládùúgbò ẹ máa bọ̀ nulẹ̀, òkú fẹ́ sùn.
kọ́ wá ṣe kí ni?